Ọwọ́ àwọn ọlọ́pàá agbègbè Ìmọ̀ta lọ́nà Ìkòròdú nípínlẹ̀ Èkó ó mà ti tẹ géńdékùnrin kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Monday Alfred pẹ̀lú ọwọ́ èèyàn méjì àti àwọn ẹran ara èèyàn tí wọ́n ń pa. Ṣùgbọ́n o tí wọ́n ní ọ̀dọ́mọkùnrin náà ó ti jẹ́wọ́ látìmọ́lé àwọn ọlọ́pàá wípé àwọn alágbára láwùjọ, àwọn gbajúmọ̀ èèyàn àtàwọn èèyàn táwọn èèyàn ń fọlá wọn tọrọ, àwọn ló jẹ́ oníbàárà wọn tí wọ́n ń ra ẹ̀yà ara èèyàn lọ́wọ́ àwọn. Ọjọ́rú, ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tó kọjá yìí, làṣírí Monday tú nígbà tóun àtàwọn ẹgbẹ́ ẹ̀ tí wọ́n ń gbé ẹran ara èèyàn tí wọ́n ti gún, tí wọ́n ti lọ̀ lúbúlúbú, tí wọ́n dà sínú ọtí mímu tí wọ́n fi mu ọtí, tó ń gbé kọjá ní ojú ọ̀nà Ìkòròdú sí Ṣàgámù, ìyẹn lágbègbè Mọ̀ta ní Ìkòròdú nípínlẹ̀ Èkó. Àsìkò tí wọ́n ń kọjá lórí ọ̀kadà ní làwọn ọlọ́pàá ni wọ́n dá ọ̀kadà wọn dúró tán fẹ́ ṣàyẹ̀wò fún wọn. Ṣùgbọ́n níṣe ni Monday àtàwọn yòókù ẹ̀ ni wọ́n máa fẹsẹ̀ fẹ́ tí wọ́n sì ń sá lọ. Èyí ló jẹ́ káwọn ọlọ́pàá lé wọn, tó sì jẹ́ pé Monday nìkan ni wọ́n rí mú. Nígbà tí wọ́n rí mú, làṣírí tú pé ẹran ara èèyàn ló wà lọ́wọ́ ẹ̀, iná sì ń tà ní agbègbè Ìmọ̀ta. Kódà níṣe ni wọ́n ní Monday bẹ̀rẹ̀ sí ní máa kà bòròbòrò bí àjẹ́ tó jẹ́ èpo ọ̀bọ, tó bẹ̀rẹ̀ sí ní máa sọ àwọn iṣẹ́ ibi tán ti ṣe, tó bẹ̀rẹ̀ sí ní máa sọ àwọn oníbàárà wọn. Ṣùgbọ́n tí wọ́n ló jẹ́ kàyéfì pé ọ̀pọ̀ àwọn tó jẹ́ gbajúmọ̀ láwùjọ, àwọn táwọn èèyàn ń fọ ọlá wọn tọrọ, ó ní àwọn Monday ni wọ́n jẹ́ oníbàárà fún, tí wọ́n jọ ń ṣe káràkátà ẹran ara èèyàn lọ́wọ́ wọn. Ní báyìí, Monday ti wà ní àtìmọ́lé àwọn ọlọ́pàá, tí gbàgbọ́ sì wà pé wọ́n yóò taari ẹ̀ sí ẹ̀ka ọlọ́pàá tó ń ṣèwádìí ọ̀ràn, ìyún ní Pàǹtí lágbègbè Yábà ní ìpínlẹ̀ Èkó, tá a sì gbọ́ pé iṣẹ́ ti bẹ̀rẹ̀, ìwádìí ti bẹ̀rẹ̀ láti mú àwọn yòókù Monday tí wọ́n sá lọ. Gbogbo akitiyan tẹlifíṣàn Yorùbá Tòótọ́ láti gbọ́ sí i nípa ìṣẹ̀lẹ̀ yìí lọ́dọ̀ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Benjamin Hundeyin, ló já sí pàbó dàsìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn.